Nítorí wípé ẹ má tanra yín o, gbogbo ẹ̀sìn pátá ló pé sínú ìjọ mímọ́. À ń kírun nínú ìjọ mímọ́ ní ẹ̀sìn pátá ní Ọlọ́run Mùsùlùmí ní Allahu Akbar, Allahumma rabbana wa lakal hamdu, Allahu Akbar, wọn forí kanlẹ̀. Bẹ́ẹ̀ là ń ṣe ìjọsìn parí oṣù. Olórí ẹ̀sìn wa sì nìyẹn. Ọ̀pọ̀ máa ń mú ṣòro wọn wá sọ sígbà bàtẹ agbègbè ìjọ ìjọ mẹ́ta, ìṣọ́ ìjọ mẹ́rin. How do you use your joker for every stupid little things? Ìṣọ́ òru ni tí wàhálà bá dójú ẹ̀ tó ti gbàdúrà gbàdúrà tó rọ́nà mọ́. Wàá wá bọ́ síwò, wàá wá lọ bọ́ lọ́hùn, wàá wá dìde ìṣọ́ òru, wàá wá bẹ Ọlọ́run nínú òru ọ̀gànjọ́, nígbà tí oṣó àti àjẹ́ ń ṣiṣẹ́ ọwọ́ wọn, nígbà tí ayé ti dákẹ́ rọ́rọ́, nígbà tí ọ̀run lè gbọ́ ohùn rẹ, wàá wá ké pè é nínú ìbẹ̀rù, nínú ìwọ̀wọ̀. Wàá wá fi gbogbo bí a ti ń bẹ Ọlọ́run, wàá dúró, wàá bẹ lórí ìdúró, wàá bẹ lórí ìkúnlẹ̀, wàá bẹ lórí ìfojúbolẹ̀, wàá bọ́, wàá ké sí lọ́rùn. Iṣẹ́ wá kú sọ gbùrùgbùrù, iṣẹ́ ìjọba mẹ́ta gbùrùgbùrù. Ìṣọ́ òru is celestial joker. Iṣẹ́ kan tẹ́ kó máa máa lò randomly débi bá ti ń pẹ̀lú ní ìgbọ̀n iṣẹ́ òru ọjọ́ mẹ́ta, iṣẹ́ òru ọjọ́ mẹ́rin. Don't spoil this church.
It is so our Father in Christ is saying that when you come to Celestial Church of Christ and you cannot find solutions to your problem, maybe it's better you proceed to meet God. That this is one church that is complete, that all forms of worship, whether is it the Muslim way, the traditional way, or the Christian way, it is complete and replete of this church. That when we come to the monthly service, it is pretty much like the Muslims do it. And we thank God, but that is the joker that should be reserved only for special occasions on a monthly basis. And at that point, we should come and thank God, and everything should be resolved at that point, but that we should be using this joker every day.
Bí o bá wá fàáfàá tí ò tó, wọn á ní o mú àgbọn, wọn á ní o lọ sádùúgbò. Kí ló fi yàtọ̀ síṣẹ́ oníṣègùn? Which means à ń kírun, àti ń ṣiṣẹ́ oníṣègùn, a dẹ̀ tún forí, a dẹ̀ tún porúkọ Jésù, àforúkọ nílé ìmọ̀nà bíi ti Kátólíkà, á ké Báìbù bíi ti Kírísítẹ́nì, à á ṣe iṣẹ́ oríta mẹ́ta, iṣẹ́ àdìtú, iṣẹ́ kìíní bíi ti aláìgbàgbọ́, à dẹ̀ tún wá kírun níjọ́ mẹ́tẹ̀ẹ̀ta ti pé. Bí oníjẹ́ ẹ̀sùn ìparí oṣù bá gbẹ̀, tí nǹkan tó ní okó pọ̀ ò gbẹ́, tádùúrà ò gbẹ́, ń bolo dẹ̀ fẹ́ lọ? Ikú ti dé, máa lọ sọ́run, o ti ṣetán láyé nìyẹn.
If you try all these methods and it doesn't work for you, then it's time to proceed.
Oríire ni tí a bá kà ọ́ yẹ láti wọnú ìjọ mímọ́. Kì í ṣe ohun tí a kàn déédéé ń wọ̀. Ẹlòmíì fi jó wọ̀, ẹlòmíì fi pàṣán wọ̀, ẹlòmíì fẹ̀bẹ̀ wọ̀, ẹlòmíì lọ wòran ló fi wọ̀. Ó dá mi lójú eré rí obìnrin tó ní mi ò mọ̀ rí tẹ́lẹ̀, mi ò mọ̀ kó tó ṣe. Ó dá mi lójú pé nígbà kan á ti sọ rí pé èmi inú Celestial máa tẹ̀ máa jíṣẹ́ wo kí ló kàn mí pẹ̀lú iṣẹ́. Ó fẹ́ bí òfẹ́, tásìkò bá tó máa dáhùn. Má bínú pé mo náà sí màmá bẹ́ẹ̀ bí ó. Ó nígbà ó dàbí láti gbà kan ní tani mí, kí ló kàn mí wọ́ Celestial, àwọn tó ń wọ bàtà yẹn bẹ́ẹ̀ tí wọ́n sì tòde. Èmi bú wọn dáadáa ńgbà mi wà ìrákárí ìrákárí rẹ̀ ẹ̀yìn ilé mi ó ló tẹ̀ tó bá ń lùlù àwọ̀ sí wọn. Ariwo mo ti lọ bá wọn bẹ̀rù pé wá, ariwo yín ti pọ̀ jù. But today where am I?
Before we come to Celestial, we all have different reasons for being here. Some people by pull or push. Some people because they are suffering. Some people because the world is chasing them. And some people because they are chasing the world. However, at the end of the day, if the Lord calls you, you can't refuse it. He made an example of a member that, okay, I'm sure at some point in your lives you might have said, "Oh, those people that don't wear shoes, I can't go there. Oh, those people make too much noise. Oh, those people, I don't know if it's a cult or this or that." And that even he himself, he used to live behind the Ire-Akari church. And one time before he entered the church, he went there and said, "What is wrong with you people? You make too much noise." And he said a lot of things to them, but here he is today, worshiping in the same church, many decades later.
Mo bẹ̀rẹ̀ nípa wípé ẹ kú oríire pé a kà ọ́ yẹ, ẹ kú oríire pé a mẹ́sẹ̀ dúró. Ẹlòmíì wá akànṣẹ́gun tó fẹ́ ṣẹ́, á sì tún padà sínú ara. Ẹlòmíì wá Á béèrè ohun tó fẹ́, á fún, á tún padà. Ìwọ tí o wá dúró, mo kú ẹ kú oríire, ọ̀run ò ní jẹ́ kẹ́sẹ̀ kó yẹ̀.
I thank all of us that we heard the call and we came here for whatever reason. Maybe it's a problem, maybe it's an issue. You come here, it was solved, but you're lucky enough to remain in the church and continue to serve here. Some people come, they have an issue, they have a problem, the problem is solved, and then they pack their bags and go back into the world. Some other people call, they wish for something, they come here, they get it, they pack their bags, they go back into the world. But those of you that remain, I congratulate you that you are still in the church, you are standing strong, and that God continues to uphold your feet and you continue to remain here in His grace.
Ó wá tẹ̀síwájú, ó wí pé wákàtí búburú náà dé tí ó mú ayé yìí gbóná, ẹlẹ́ṣẹ̀ ronúpìwàdà nínú ìjọ mímọ́ yìí.
The in 217 proceeds further and says, "The hour of evil cometh that putteth the world in confusion. O ye sinners, repent from sins in this celestial church."
Hallelujah. Àfi akúrí pátápátá ní òní gbà pé wákàtí búburú náà ti dé. Àfi aláìrórí, aláìgbọ́ràn, aláìríran ló máa lóun ò tí ì gbà pé wákàtí búburú náà ti súnmọ́, ló tẹ̀ ti dé nìdílé kó súnmọ́lé. Bí o bá wo ohun tí ń ṣẹlẹ̀ lórí lánàá lánàá kan ní plane já, 300 and something ló wà nú ẹ̀, 307 people, èèyàn méjì ló kú lẹ́sẹ̀kẹsẹ̀, àìmọye dẹ̀ tún wáyè. Ẹ̀yin ò wá mọ̀ yìí pé bí plane bá já, bí ọgbẹ́ bá rántí Jónà, nítorí olórí burúkú kan ni ohun burúkú ti ní ọkọ̀ fi máa ń dànù. Bí Ọlọ́run bá wá fẹ́ràn àwọn àyànfẹ́ tiẹ̀, bó ṣe lòun kó rí apàpà tó yọ wọ́n náà ni. Bí Yorùbá yẹ gbọ́ rí, èmi ti kì í ṣe pọ́n fún mi, I know the person tí plane já lófurufú, òun nìkan ló já ṣubú pẹ̀lú ọmọ ẹ̀. Kí ló ń kọ́ máa nà ọ́? Ó wá sí ṣọ́ọ̀ṣì wa rí, kò dẹ̀ kú, kò ṣubú, nǹkan kan ò gé lẹ́sẹ̀, gbogbo plane dẹ̀ jóná. Tí o bá wá mọ̀ pé wákàtí búburú yìí ti dé, báwo ló ṣe lè gbọ́? Kò sí ọ̀nà mìíràn lẹ́yìn kó ronúpìwàdà nínú ìṣe àti ìwà ẹ̀, kó o súnmọ́ Jésù Kristi. Ó ní pàápàá ìwọ ọmọ ìjọ mímọ́, ó ní kó o ronúpìwàdà, ẹlẹ́ṣẹ̀ ronúpìwàdà nínú ìjọ mímọ́ yìí. Bó bá ṣẹ̀ nínú ìta, a lè foríjì, a lè ká pé o kò mọ̀. Àmọ́ nítorí tí o wá ti wọnú ìjọ yìí, tí a ti sọ ohun tí kò dára àti tó dára fún ọ, tí a ti fọ̀nà tó dára bẹ́ẹ̀ tí ò dára wọ̀n, bí Hebrew 10:26 wípé ó ní bí wọ́n bá mọ̀ọ́mọ̀ dá ẹ̀ṣẹ̀, ó ní kò sí ìdáríjì ẹ̀ṣẹ̀ mọ́ bí kì í ṣe ìjìyà tó múnádóko.
Unless you are a dunce, nincompoop, fool, idiot, and the list goes on, you will know that the hour of evil has come, that the time of God is near, that we need to repent from sins. You cannot be in this church and continue to commit sins and you assume it is okay, because you are no longer under that grace of ignorance. If you are here, then you know. You know the right thing to do. You know what you should be doing. Father in Christ gave a couple of examples about an incident as recent as yesterday. A plane that had 307 people dropped from the sky and burnt totally, but only two people died from it, and everybody else was saved. But then he gave another example of which a plane dropped from the sky, everybody perished except one person and his child that dropped from the belly of that same plane before everybody else was consumed with fire. We cannot plead ignorance anymore. We are here, we are under the grace of many other things, but we are not under the grace of ignorance. You have to know that the hour is at hand and you cannot continue to live in sin.
Hebrew 10:26 ó wípé nítorí bí àwa bá mọ̀ọ́mọ̀ dá ẹ̀ṣẹ̀ lẹ́yìn ìgbà tí àwa ti gba ìmọ̀ òtítọ́, tí kò tún sí ẹbọ rúrú fún ẹ̀ṣẹ̀ mọ́. Verse 27, ó ní bí kò ṣe ìrètí ìdájọ́ tí ó bani lẹ́rù àti ìbínú tí ó múná Tí yóò pa àwọn ọ̀tá run. Ìsí tó bá ìwà ẹni pé tí èèyàn bá gbé ogun bọ̀, tí ó bá jẹ́ pé ó pọ̀ bó ṣe lè wó rí, tó bá dé tàbá kéde àfìlà ìjà àgbà tó bá máa fi ṣiṣẹ́ ọjọ́ 7, ogun ayé kọ́kọ́ ṣẹ́ ná. Àmọ́ àwọn tó ń jìyà jù sí ní àwọn tó wà nù pẹpẹ, nítorí tí wọ́n ń ka Báíbù, wọ́n ń ṣe wàásù, wọ́n dẹ̀ tún ṣẹ̀. Òun ni ìjìyà wọn ṣe máa ń pẹ́ láṣẹ tètè dá wọn lóhùn, torí wọn ò lè sọ fọ́nà pé mi ò mọ̀ ni. Torí pé wọ́n mọ̀, wọ́n wá mọ̀ọ́mọ̀ ṣe, òun ló fi máa ń pẹ́ tíyà yẹn fi máa ń mú wọn lára. Àtàwọn tó bọ̀ wọ́n ní pẹpẹ lórí ẹgbẹ́ pé àga pẹpẹ yẹn, àtàwọn tó ti wà bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin àgbà yẹn, torí tẹ bá ti mọ̀ ẹni pé tí wàhálà ẹ bá dé kó yàtọ̀ sí ìgbà kan tẹ ti máa bẹ̀bẹ̀ kájọ máa dáríjì ẹ̀, nítorí a ti kà á púpọ̀ mọ̀ọ́mọ̀ dẹ́ṣẹ̀ yẹn ni ẹ̀bẹ̀ máa pọ̀ àtúnṣe wá dáríjì ọ́, ọ̀run kó dáríjì wá.
Hebrew 10:26 reads thus: "For if we sin willfully, after that we have received the knowledge of the truth, there remaineth no more sacrifice for sins." Now, Father in Christ goes on further to say that when you look around and you analyze what is going on in Celestial today, you find that the elders within the altar, they have less grace when it comes to committing sin. The prayers take longer to be answered, and the reason for that is the fact that they know. They know what the law is, what God's rules are, and if you willfully commit these sins, then it takes longer for you to be forgiven for those sins. The same goes for our female elders that are up there. We all know what it is these days to ask for forgiveness or salvation. It is more difficult the higher you go.
Orin yìí tẹ̀sí ohun tó ní kí n fi wàásù lénìí rè, èmi kọ́ ẹ̀ ní bínú ni. Ohun tó tẹ̀síwájú wípé ọ̀gbun ńlá náà ṣí sílẹ̀ nísinsìnyí láti tẹ́rùkù jáde. Bí o kò bá fẹ́ jẹ́ ní ìgbé sí ọ̀dọ̀ olùgbàlà rẹ, rọ̀ mọ́ Kristi nínú ìjọ mímọ́ yìí, yóò sì ràn ọ́ lọ́wọ́.
The big ditch of destruction now opens. 276, second stanza. To erupt all its bowels. If thou would not want to perish before thy Lord and Redeemer, cling unto Christ in the Celestial Church. He surely will help you.
Hallelujah. O tún gbọ́ ìkìlọ̀ o. Ó ní ọ̀gbun yìí ti ṣí sílẹ̀ kí epo fẹ́ ṣí o. O ti rí bí ilé ayé ṣe ń dàrú, wọ́n ṣe ń dìbọn, ló ń gbọ́mọ pa, ló ń jí ọmọ, bí ilé ṣe ń dàrú, wọ́n ṣe ń ṣe marriage, wọ́n á fi 1 million ṣe ní January, tó bá di March, wọ́n á lọ ṣe divorce pẹ̀lú 2 million. Wọ́n á bímọ, pẹ̀lú náà tún mọ́ ọmọ ẹ̀, á tún bẹ̀ sí bá sùn. Ohun burúkú pátápátá ló ti bẹ̀rẹ̀. Àwọn Amẹ́ríkà wà rí ohunkóhun ṣe mọ́, wọ́n wá náà wọ́n legalize jọkọjọkọjọ, ayádáyà, ọkùnrin àtọkùnrin. Wọ́n máa sunkún. Ẹ má wo wọn nígbà tó bá tó bí 20 years tí wọ́n wá, population á bẹ̀ sí dínkù, á bẹ̀ sí bíbíkúbí níbi tó bá bẹ̀ sí lóògùn burúkú, àwọn á bẹ̀ sí pọ̀ sí. Kò sẹ́ni tó máa sọ fún wọn pé kí lè ṣe lè fún. Don't let them deceive you. Ó ní kí ìparun ènìyàn búburú bá lè pọ̀ sí, ó ní màá gbé wọn ga sókè réréré, nítorí tí wọ́n bá máa jábọ́ kán lè ṣubú. Gbogbo àìṣiṣẹ́ ìbàjẹ́ tó ń ṣe l'Amẹ́ríkà, ó ẹ má farawé. Ẹ tó bá lọ́mọ kó tètè fà létí sẹ́yìn. They are still coming to cry for it. Ó ní ọ̀gbun ńlá búburú náà ti ṣí sílẹ̀ nísinsìnyí. Wákàtí búburú náà ti dé tí gbogbo wàhálà bẹ̀rẹ̀ sí yóò máa ṣẹlẹ̀ tí ó máa máa pọ̀ sí ni títí tó máa fi débi tí ò ní gbàgbé arébù mọ́. Tí àyè rí bí sásí, wọ́n yìí rí lẹ́sìn sásí, ò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó bá dé stage tẹ́ pé òun wọ̀ ṣọ́ọ̀ṣì kankan, kọ́ má gbẹ, kọ́ má jà bá gẹ̀, tó bá gbélé kan, wọ́n gba ṣe nọrùn ẹ. Ó wá ní kí ló fi lè bọ́ nínú ẹ̀ ní pé kí o rọ̀ mọ́ Kristi, rọ̀ mọ́ Kristi nínú ìjọ mímọ́ yìí, òun yóò sì gbẹ̀ ọ́. Ó wá gbọ́, ó ní rọ̀ mọ́ Kristi nínú ìjọ mímọ́ yìí. When you go to thank you Jesus, I'm sorry o, to that's my opinion. Ṣẹ́ni Ọlọ́run má ṣe wá ló mú bọ̀. Gbogbo thank you Jesus pátápátá, bọ́kọ bá jẹ́ pásọ̀, ìyàwó ẹ̀ ní treasurer, àwọn òmùgọ̀. Ọlọ́run má ṣe mí ló mú bọ̀. Akàlẹ́ go to place, ìyàwó ní ibẹ̀ olórí, ìyàwó ẹ̀ ọkọ lólórí, ìyàwó ẹ̀ ló máa kọ́ wa, akọ́ máa dáwó. Òyìnbó ń lo plane, ó ń lo jet. Tó bá fẹ́ kọ́ ọgbọ̀n, fẹ́ kọ́ yunifásitì, come and sow seed. Wọ́n bẹ̀ sí lọ́ba kọ́ ṣọ́ọ̀ṣì ọkàn tó. Pásítọ̀ tí ò rówó school sọ wọ́n lọ́mọ ẹ̀ jáde. Olúwa ò ní ṣe yín ló mú bọ̀. Ó ní rọ̀ mọ́ Kristi nínú ìjọ mímọ́ yìí, Ni tẹ́nikẹ́ni ò lè fi ọ̀bọ lọ̀ ẹ́. A ní parochial committee, olùṣàgùtàn bá fẹ́ pariwo jù, ṣe ọ̀gbìn chairman á ní wá, it is not so. Bí chairman bá fẹ́ pé kò sí irú, olùṣàgùtàn ní wá, bẹ́ẹ̀ kọ́ lọ́lọ́run wí. Àwọn àgbà dìde, ìjọ yìí pé púpọ̀ púpọ̀. Àfẹni tí kò bá farabalẹ̀, tí kò rọ̀ mọ́ ìjọ náà. Mo fi Ọlọ́run bẹ̀ yín, rúkèrúdò ti dé, kò sí ohun tẹ́ lè ṣe mọ́. The only way tó lè ṣe ni pé kí o rọ̀ mọ́ Kristi, not pé kàn rọ̀ mọ́ níbikíbi, rọ̀ mọ́ nínú ìjọ mímọ́ yìí, níbi tí ìyè àti ìgbàlà, òṣì àti ibiru tí ó jìnnà sí ọ.
Father in Christ is telling us that set yourself apart. You are lucky, you are in the right place at the right time. In America today, they are moving towards what is a lot of the messages that are contained in the books. And one of the things they are doing now, it has been said in the books that when the time comes, the Lord said He will raise them so high so that when they want to fall, they can crash. That God has set them apart, and now you can see they are now in America legalizing gay marriages, same-sex marriages, and all other kind of atrocities. That this is just the beginning. All these things will begin to escalate, and as it escalates, you will start to see different reactions, violence, deprivation, which is what is being referred to in this Psalm 276, that the big pit of destruction is now open, and that these are the signs that the bowels will erupt. And as it will erupt, when it gets to climax, people will start to drop into it. And that will signify the end. That eventually it will get to that climax, and they will realize only at that point that they have made a big mistake. When the population of the country start to fall down, when sickness start to rise, and when all kind of diseases and abominations start to show up, and that the violence might even get to a point that you should be grateful that you are within this church. And what this message is saying, if you remain in the bosom of the Lord in this church, and be thankful that you will get protection, and know ye that when that time comes, you might even be under the situation whereby there's some kind of martial law or things are so hard that if you come in to church, you might be feel threatened that somebody wants to grab your bag or grab your chain, or they can do some kind of bosmilorun that would make discomfort or pain for you. And bosmilorun is just that drop it on my neck. It is a statement that is used in Africa, in Nigeria, when people steal your jewelry right off your neck. And it's like they take it from you and put it right on their neck. That is what that expression means. And Father Christ said furthermore that we should be thankful that we are here and continue to pray to God.
Ó wá ní kó o rọ̀ mọ́ Kristi nínú ìjọ mímọ́ yìí. Gbogbo rúkèrúdò yìí, tí wọ́n bá fi ẹ̀mí ẹ̀ fún Jésù, ó ní ojú la fi máa rí ìṣubú àwọn ènìyàn búburú, a kò ní nípa lára nínú ẹ̀. Tí wọ́n bá wá rọ̀ mọ́ Kristi, wàá máa gbọ́ ni pé wọ́n ní plane já. Ìjọ tí wọ́n bá fẹ́ travel, ẹ̀mí Ọlọ́run ní má ṣe travel lọ́la. Tí o bá gbọ́rọ̀, wàá gbọ́ plane yẹn já. Ah, Ọlọ́run ló dẹ̀ ní má travel, má ṣe ṣe báyìí. O ò lè rí iṣẹ́ gbọ́, o ò lè róhùn Ọlọ́run gbọ́ bí o kò bá súnmọ́ Ọlọ́run.
Our Father in Christ said I should not omit this part of it, that you should cling on to Christ in Celestial Church, that He will surely help you, that you will witness these things, you will see the people as they fall into the pits, but He will protect His own. If you remain in His church, in His bosom, He will protect you. You will be warned before these things happen, that you may be saved. And as these things happen and you see people fall into the pit, His protection will continue to reign over you, and you will continue to be protected in the Lord.
Ẹsẹ̀ kẹta wípé láìpẹ́ bàbá kì yóò mọ ọmọ tàbí ọmọ ọmọ bàbá rẹ̀. Kàyé sílẹ̀, sátọ̀ Kristi. Ó ní fi ayé sílẹ̀, ìjọ tí o bá wáyé kàyé fi ayé sílẹ̀, sátọ̀ Kristi wá. Ó dúró lókè mímọ́ rẹ̀, rúkèrúdò parun ńlá ń bọ̀, yára ronúpìwàdà. The time, àsìkò yẹn ti ń súnmọ́, ó ti ń bẹ̀rẹ̀. Ẹni pé àwọn ọmọ ìsìn, especially àwọn ọmọ tó ń bí síbí, Olúwa ní jẹ́ àbímọ tí ò ní gbọ́rọ̀ sí wa lẹ́nu. I call 911. Pé bàbá kan á bẹ́ẹ̀ sọ̀rọ̀ wá ló fẹ́ bọ̀. Kó jámà ló wà lọ́wọ́ àdàmú ẹ lórí.
Àsìkò búburú yìí ti ń súnmọ́. The only thing ni pé ó ní kó kọ ayé sílẹ̀, leave this world, fi ayé yìí sílẹ̀ pẹ̀lú ìbàjẹ́ àti àìṣedéédéé wọn, kí o súnmọ́ Jésù, nítorí ó ní ó ń dúró dè ọ́ lókè mímọ́ àti wá ṣe ibi tó dára yìí. Ṣẹ́rí, let me tell you one thing. Tí inú bá fẹ́ bí ẹ, tọ́rọ̀ ẹ bá fẹ́ tí ò fẹ́ yí ẹ, the only thing tó kàn kù ní bá ṣe máa máa ṣí bí ní gbogbo gbà. Torí bí ìṣó ò da, ìwọ náà dáwó bẹ̀, kó bá jẹ́ 10 kọ́bọ̀, má jẹ́ anybody lóhùn pé ló dá. Ọlọ́run iye tó dá ló fi dára wa, ò bá má ní kọ́bọ̀. Wọ́n ṣí bí ilẹ̀ tọ́ èsì ìbúlẹ̀ bí ìgbẹ́ fún gbọ́. Bàbá fásitì tó wá wàásù yẹn, àwọn olùṣọ́ àgùntàn mi lọ́jọ́. A ní tó bá sú ẹ, má pe olùṣọ́ àgùntàn, kọ́ pẹpẹ ò wò ń bẹ̀. Come into church, lie down, ìrònú ẹ̀ máa lọ. Wá jókòó tí Ọlọ́run bàbá ìwọ ọmọ wa bá mi ò olùṣọ́ àgùntàn, ìwọ ọmọ wa bá dùbúlẹ̀ sí bí rug yìí pẹ̀lú ò lè dùn ẹ́, is very soft. Kó súnmọ́ Ọlọ́run, rọ̀ mọ́. Ó ti ṣèlérí pé verse 2 ńgbà tó parí ẹ̀, ó ní èmi yóò ràn ẹ́ lọ́wọ́. Rọ̀ mọ́ Kristi nínú ìjọ mímọ́ yìí, èmi yóò ràn ẹ́ lọ́wọ́. Nígbà tó tún dé verse 3, ó ní rúkèrúdò ìparun ńlá ń bọ̀ o. Ó ní ronúpìwàdà, kí wọ́n kúrò lára wọn, kí wọ́n bọ́ tó dọmọ Jésù. Àsìkò yìí ti ń súnmọ́ o, ó ti ń ṣẹlẹ̀. Àfẹ́ni tí kò bá ní òye, tí kò ní ọpọlọ ló máa nígbà òun fẹ́ dé. Ó ti dé.
The third stanza reads thus: Shortly, the father will not know his child, nor the child will know his father. Renounce the world now, run to Christ. It's pleasant in his holy place. Great tumult, destruction cometh. Turn now to repentance. Our Father in Christ is referring to this and he says, you look around and you look at what is happening, you will know that the time has come. Let us not be, I mean, when they talk about the child will not know his parents, it's already happening. If especially you look at the children that are born in this country, any slight disagreement with their parents, they want to call 911. They want to call the police. And sometimes they get the parents arrested. That he made an example of his own life with his father, that if you tell your father no to something that he's telling you, whatever is in his hand, even if it be an hammer, he's going to strike your head with it. And that's that. But these days you have parents that don't care about their kids, and then you have kids that want to call the cops on their parents, that things are getting worse. But if you remain in the bosom of the Lord, if you stay close to God, if you repent your sins, you will be saved. He went on further to say that we are blessed with this church, and we are blessed with this particular surrounding because it is comfortable, it is full of comfort. That if God blesses us, we keep the doors open all the time. And if you are troubled, no matter night or day, and you find your way to this place, you can take refuge, you can lie down in comfort, without discomfort, and pray to God, and look towards the altar and pray to God, and He will answer you. And that is the promises that are contained in these books, in these letters, that He will give unto you what you pray for. He will console you, He will comfort us all. In Jesus' name.
Verse 3 ẹ̀ ní second bí third line, ó ní ó dúró dè ọ́ lókè mímọ́ ẹ̀. Ẹni bá kọ́ síbẹ̀, "Welcome to the holy sanctuary." Ní ipa àkọ́kọ́ for when I was doing this church, you may not believe it, I know how much I pray when I was doing this. Gbogbo nǹkan míì ó lè jẹ́ pé àti bá sùn wọ́n máa fún pé lọ ṣe báyìí, lọ ṣe báyìí. Not that I mo kà á bì kan. This one mo sùn wọ́n fi hàn mí pé write this thing. Ṣẹ́rí ilé ìtọ̀, ilé ìgbẹ́, ilé ẹjọ́, ilé olùṣàgùn, ẹ̀sọ̀ ìbò títí, ilé obìnrin, ẹ̀gbọ́ síkò kó mọ níbi tí barricade yẹn wà. Ó wá wò ó ní "Welcome to the holy sanctuary." Tó bá wá gbàgbọ́ pé òkè mímọ́ náà rèé fún wọn, tó wá fi tí wàhálà bá lé ẹ, wọ́n máa bọ̀ lọ́dọ̀ ẹ̀. Ó ló ń dúró dè ẹ́ lókè mímọ́ yìí. This is our own holy land. Ẹ̀rí akú gbogbo ìdọ̀tí ọ̀fẹ́ jẹun ní gbàgbẹ́ yẹn lọ́ máa jẹun tó fẹ́ jẹ. Ó bọ̀ ní òwọlé yàsọ́hùn. This place is so àwa fi bí ìsí mímọ́. Mo fi Ọlọ́run bẹ̀ yín, kẹ́nikẹ́ni kó má gbègún. Bí èèyàn kan bá ṣe àìmọ́ níbí yìí, kò ní wọ́n ń ṣépè fún o, kò sí ẹ̀ṣẹ̀, kò sí ìdáríjì ẹ̀ṣẹ̀ o. Bí èèyàn kan bá gbé àìmọ́ wọnú bí yìí, ohun tó bá fojú ara ẹ̀ rí, wàhálà tiẹ̀ ní o.
Ẹ sọ fẹ́ni tí ò sí bí kò sí jáàjáà tó fẹ́ pẹ̀ nítorí tó mọ̀ọ́mọ̀ ṣe ni. Ó wá fẹ́ gbaṣẹ́ Ọlọ́run jẹ́ ní bọ́lọ̀ bá ba tiẹ̀ jẹ́ kò láì fi o. Tó o bá fẹ́ kọ́lọ́run ba tiẹ̀ jẹ́, má gbé ẹ̀gbin wọ bí yìí o, má gbé àìmọ́ wọ bí yìí o, má gbé ohun burúkú wọ bí yìí o. Gbogbo nǹkan tó bá ń ṣe ẹ́, let it end behind that cross. The darkness, this place is the only sanctuary. Òkè mímọ́ ni. Gbogbo ohun tó bá ń dẹ̀ láàmú jẹ́ kó pe lọ́hùn. Tó bá ti wọ bí yìí, kó mọ̀ pé bàbá mi ló wá bá. Balógun kọ́ ló wá bá o. Ògúnjìmí ò mọ̀ ẹ́ rí o, Ògúnjìmí kò tó débi òun kọ́ ló wá bá. Jàmọ́ bàbá tó wà ní Nàìjíríà, tó wà London, tó wà ní káàkiri, òun ló wá bá. Put your mind, once you cross that place, believe that I'm in the hands of my Lord.
Our Father in Christ is saying that God has provided this place for us. He has designed it, and during the design stages, He sends more divine messages. Let's do this this way, let's add this to it, let's send this message. This is the only sanctuary. And anything beyond those two doors, that double doors there, that if you enter the main sanctuary where it is said that you have to take off your shoes, let leave all your baggage there. Leave all your uncleanness there. Do not bring any unclean items into this sanctuary. And if it is you yourself that is unclean, do not pass that door. Keep it outside. If you have to eat, keep the food in the hall, keep any other thing in the hall. Once you enter this place, you did not come here to see any elder, you did not come here to see any particular individual. You are here to see the God of Celestial, the same God that exists here in London, in Nigeria, all over the place. That God that dwells in that altar, who oversees everything and grants us peace.
Hallelujah. Ohun tí a tún fi wọ̀n mí gbà tá à ń ṣiṣẹ́ ẹ̀ lọ nìyẹn pé kínní àwa tún sọ fún mi pé Ògúnjìmí sórí bí kìíní ṣe wà ń ta gbé síbí tó bá ti wọlé báyìí, ojú Ọlọ́run ti wọ̀ ẹ́ gbàrú báyìí.
Hallelujah.
Bó ti ń gbà ìmọ̀ ìwà bàbá mi ti rí ẹ, bó ti ń gbé ọkàn búburú bọ̀, èmi kọ́ ẹ lójú yẹn, ó lójú mi wù ọ́. Bó bá ti wọlé, ó ti rí ẹ gbàrà. Kó má ní ẹ kò sí balógun tòsí òṣìkọ̀yà òkú ní rí mi. Bàbá yẹn ti rí ẹ o. Mo fọlọ́run bẹ̀ ẹ́, má jẹ́ burú o. It is impossible, you cannot deceive God.
Our Father in Christ is saying that even that sign, the eye sign, the Celestial Church rainbow that you see above the altar, that that also came during the construction stages. It is the eye of God that is telling you as you come in, you see it on the main door, and as you enter the premises, it's still there. It's just to tell you that God is still watching you. Even if you're going to say that, oh, the shepherd didn't see me, Baba Shepherd didn't see me, but the eye of God is watching you. Keep yourself holy, keep yourself clean, keep your heart pure.
You're busy worrying about her, you're not worrying about yourself.
Hallelujah. Jẹ́ nígbà tí a bẹ̀rẹ̀, ó ní ẹ bá mi yọ̀ nínú Kristi fún ojú ohun rere tí mo ní. Ẹsẹ̀ verse 4 wá ní tí ẹ bá mọ bí ìjọ mímọ́ ti sọ̀kalẹ̀, ọ̀run lóun rí ayé tí ìyà ti pọ̀ jù, ẹkún òṣè ti pọ̀ jù, ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù, ló wá fi pe bàbá wa Ọ̀ṣọ́fà pé mo fẹ́ rán ọ láti lọ bá mi, wàhálà yẹn ti pọ̀ jù, àìgbòrìṣà, àìmọlọ́hun, àìṣedéédé, ìkà, ìrọ́kan, gbogbo ẹ̀ ó ti pọ̀ jù. Ó ní mo wá bí ẹ bá wá rí Jésù, ẹ ṣàgbọ́ bàbá wa tó lé Ọ̀ṣọ́fà, bẹ́ẹ̀ bá rí Mósè, ẹ ṣàgbọ́ Jésù. Àwọn Kátólíìkì ńgbà tí agbára ẹ ti fẹ́ bọ̀, wọ́n rí, wọ́n gbẹ̀rẹ̀ àwẹ̀, wọ́n gbàwẹ̀ títí títí, Ọlọ́run ò dẹ́nikẹ́ni lóhùn kó tó rún wá sí Áfíríkà. Bí o bá wá ní oore ọ̀fẹ́ yóò wá gbọ́ ohun tí verse 4 wí. Ó ní mo sì tún dúró nínú àánú mi, mò ń pe ẹlẹ́ṣẹ̀ wákàtí yìí, ẹ yí padà, láìpẹ́ àánú yóò dópin o, láìpẹ́ àánú yóò dópin o, láìpẹ́ àánú yóò dópin o. Ó ní kẹ́ ẹ fìkà, àjẹ́, òrìṣà, kẹ́ fi wọ́n sílẹ̀ kí Kristi yóò sì gbà wá là. Ó ní mo fi àánú pàṣẹ. Ọlọ́run tó bá ní kóun wo gbogbo ẹ̀ṣẹ̀ mi, ó yẹ kóun ti payé o. Àwọn ògbà Noah kò tó yìí ìjà fi pa wọ́n rùn. Sódómù àti Gòmórà wọn máa legalize sex marriage, ìjà fi pa wọ́n rùn. Àwa tún legalize ẹ̀. Ah, Yìí Ọlọ́run ọba máa ṣàánú mi.